Olóyin kìjì ìfẹ́ màmá gbé mi lọ. Ó mọ̀ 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 mọ̀, mi ò mọnú ẹnìkan. Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè. Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Ó bẹ́ fún lábàtà ó lọ́pàá lápàtà wá. Ọ̀pọ̀lọ́ níbi tútù ó bá sí. Àríru èyí rí àfíndẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Igi gogoro má gún mi lójú òkèrè ní kówó ní kówó. Tòrò oríṣiríṣi.
Táwọn fọ àwòrán kò máa rọrùn kó tó di àgbéléwò. Mo kò fẹ́ kẹ́ mọ̀ ká gbọ́ gbogbo nǹkan tó yẹ kẹ́ mọ̀. Mo kò fẹ́ kẹ́ sọ̀rọ̀ ká gbọ́ gbogbo nǹkan tó ṣe ní kọ́.
Àbọ̀sà.
Kí ló ṣẹlẹ̀ nílé? Àwọn olójà?
Wọn ò já o, gradually inú mẹ́dùn bẹ́ẹ̀ ṣe déhùn tójú yín náà tẹ́ ẹ rí tó ṣẹlẹ̀ báyìí. Ọ̀rẹ́ yín ni o, bí ṣe máa ń kóbìnrin wa nù létí wọ́n máa lùlù jẹjẹjẹ tí wọ́n máa pariwo gbogbo ará àdúgbò. Àwọn láńlọ́ọ̀dù tí a fẹjọ́ ẹ̀sùn tí wọ́n ní ariwo yìí pọ̀, irọ́ ni, kò gbọ́ o, kò gbọ́ o.
Tí bá gbọ́ yíyé, fẹ́ràn mi ló kọjá ìyẹnu lé mi.
Gradually, gradually, ó ní bí ti ń dàdúgbò rú nù.
Rí ẹ̀ dédé.
Èmi àwọn ọkọ̀ tó sáwà lẹ́nu kẹ́ẹ̀rí báyìí ni, àbí yóò dàbí pé èèyàn ló rí pọ́ọ̀tù ẹ o. Àbó orí nǹkan bá ń sọ fún ọ. Níta ni ọ̀gá ń bínú, ó sì pé èèyàn nílé ń jẹ, ṣé bí ẹ ti ṣe lókè ń da ni?
Ẹ dúró ná, kí ni tí pẹ̀lú tàwọn tó wà lókè? Ṣé bí wọ́n ṣe dáadáa sí wa, bí wọ́n ṣe dáadáa sí wa tó, wọ́n ṣe dáadáa sí wa tó.
Ṣé mi ń bá ọmọ tí ni àbí jẹkújẹ tó ń jẹ? Ńgbò tí ẹ ti ń jẹ ń jẹ ajá, ọ̀rọ̀ rẹ ò dùn mí mọ́, oúnjẹ ajá òdòrí ẹ̀ ó pé.
Ẹ wò mí, ẹ ń bínú àwọn ọmọ yìí ni o, ẹ ń bínú àwọn ọmọ yìí ni o. Ẹ kò má lórí ti kọrin ni. Ó ní Ọlọ́run kọ̀ yín sí, Ọlọ́run kọ̀ yín sí àgbàlagbà tó ń bínú ọmọdé, Ọlọ́run kọ̀ yín sí kálákùn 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 kálákùn.
Àní oúnjẹ ajá ti bà tiẹ̀ jẹ́. Àwọn ará àdúgbò ńgbà tí wọ́n dé, ìwọ ṣe sá lọ bẹ̀ yẹn lẹ́ẹ̀kan.
Ta ló sá?
Ó ṣe sá lọ ẹ̀kúlé.
Èmi sá, mo sá lọ.
Ó sá lọ. Gẹ́gẹ́ ẹ máa ṣá.
Ìwọ sábẹ́ dà sọ àmọ́ ìwọ what?
Yes.
Then what?
Look me murumara.
Ah, gumaraji gumaraji, what sábẹ́ jọ what you?
Look me second dọrin a bishop no conquer jealousy.
You are You are mademoiselle.
Sure.
You are mademoiselle. Ẹ wò bó ṣe rí, ó ti sọ̀pá gbà wọ́n lọ́bẹ̀rẹ̀. Gbà wọ́n lè pa bẹ̀rẹ̀, ta ló sọ fún? Mo ní ta ló sọ fún? Ẹ sà, ẹ má dà lóhun ara èèyàn nílé jẹ, wọ́n mú lédùn ni àwọn amúlùdùn lọ wà lulẹ̀ oṣù ó lè bá rí wọn jẹ́ o.
Ó mọ̀ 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 mọ̀, mi ò mọnú ẹnìkan.
Bọ́dé.
Mami.
Ọkọ mi.
Yes, ma.
Ṣé o mọ̀ wípé gbogbo àdúrà tí mò ń gbà lórí ẹ̀ lọ́lọ́run ń gbà?
Bẹ́ẹ̀ni.
Èyí tó kù díẹ̀ káàtó, èmi tún nígbàgbọ́ wípé ó máa gbọ́, ó dẹ̀ máa gbà.
Àmín.
Ṣé o wá rí ìgbésẹ̀ tó kàn nínú ayé fún ẹ ní ìsìn? Òun ni wípé kó lọ fẹ́yàwó.
Mami. Ìyàwó.
Bẹ́ẹ̀.
Ah. Ohun tó wà lẹ́yìn ọ̀fà, ó mà ju òjé lọ.
Ó káre ọkọ mi, Alábí, ó kò làákàyè, ó kúkú yé mi. Sórí ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ṣé bí mi ni mo bí ẹ? Èmi ni mo mọ nǹkan tó kàn. Lọ fẹ́yàwó.
Kí n fẹ́yàwó?
Bẹ́ẹ̀.
Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù.
Ó dáa.
Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Ó bẹ́ fún lábàtà ó lọ́pàá lábàtà.
Ṣé wàá òkè?
Mo wà òkè o.
Ẹ máa pẹ̀lẹ́ o.
Èwo dẹ̀ ní pẹ̀lẹ́? Kí ni? Ìyẹn tó dẹ̀ ń wò mí tó ń ṣẹ́jú tó ń ṣe báyìí.
Ṣé kí n má wo nǹkan níyìn ni?
Your property.
Property gidi o.
Babe. Ọmọ nǹkan, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Okay.
I'm all ears.
And are you going to give me a positive answer?
100.
100%. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti ẹ̀ observe ni, mo wá wò pé, as in, gẹ́gẹ́ bí ọmọkùnrin, ó pé, you are handsome.
Blushing.
Mm?
No gbọ́.
Blushing queen. I'm not exaggerating. So gbogbo nǹkan tọmọkùnrin ní mo rí pé o ti ní. Oníṣẹ́ tó dáa lọ́wọ́. Ah, gbogbo nǹkan ẹ ni mo rí pé ó ti pé tipẹ́ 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 bọ́. But please, what took you so long tí o ti fi marry up to this time?
Oh, big question. Ó mọ nǹkan. Nílé ayé yìí, nǹkan tó máa báyàn kalẹ̀, èèyàn ò kí ń fi wájúwájú wá. Wàá take time ẹ láti wá. Tó bá wá rí, wàá kẹ́, wàá gẹ̀. Mọ̀ pé àwọn ọmọ tó wà ń ta ń sìn, alájẹbánu ni gbogbo wọn. Most of them, not all anyway.
Okay.
Oníṣekúṣe, gold digger ló pọ̀ jù. Ó jẹ́ kí n take time ara mi to get a very decent woman. And here you are.
Oh my goodness. Orí mi dẹ̀ ń wú ṣá. So gbogbo oríkì yẹn èmi nìkan mo ní.
Of course.
Ah,
Ìfẹ́ dùn olóyin.
I love you for that.
I love you too, baby.
Olóyin.
That's very good.
Kìjì ìfẹ́ máa gbé mi lọ.
Jọ fẹ́ràn mi, kí ni problem? Nígbà tí mo wọlé àná tí mo dúró wọlé, mo kàn tún dákẹ́ níbi kan, mi fẹ́ embarrass lójú àwọn girls. Kí ló ṣẹlẹ̀ náà tó ń kóbìnrin jọ sínú ilé? Wọ́n wá wà half naked, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe rádaràdá kiri. Èmi ń fa sìgá nu wọn, irú òṣìwò nìyẹn náà? Ok, ìwọ imagine sí pé èmi àti mọ́mísí lájọ ń bọ̀. Tó wá sọ pé ok, so irú ayé tèmi ń gbé nìyẹn, abájọ tí mi ò marry láti joy. Tọ́lẹ̀ mi ti bímọ mẹ́rin tí mi ò tí bí kankan. Kò normal now, kò normal. You should, ó ti yẹ kó tún yí ẹ jù mí lọ tó epo tí ó ti wà ní òwò ọmọ bíbí, ó ti bímọ mẹ́rin now. Ó yẹ kí làákàyè wà ń bẹ̀ now. Èmi ti fẹ́ marry o, mo fẹ́ settle down, mi ò dẹ̀ fẹ́ wàhálà nílé ayé mi. Please.
Bọ́dé, tí máa gbọ́ ẹ dáadáa. Tó bá jẹ́ pé àwọn èèyàn wà ń bí sí ló ń sọ gbogbo èyí tó ń sọ yìí, màá ní bóyá òun act fún un. Bọ́dé, èmi àti ẹnìkan la wà ń bí náà. Kí ló tó ń act?
Act bíi ti báwo?
Nǹkan tá a jọ ń ṣe.
Nígbà yẹn wá ń kọ́.
Ẹ ṣé wo expert jù mí lọ ni.
Mo dẹ̀ ní mi ò ṣe mọ́.
O ò ṣe mọ́ bíi ti báwo? Sí, wo bí, jẹ́ kí n sọ tọkàn fún ẹ. Má jẹ́ kóbìnrin kọ́ ẹ sí mi o. So, o ti fẹ́ marry nsìn, obìnrin fẹ́ máa kọ́ ẹ sí mi. Obìnrin, ṣé o mọ nǹkan tó ń sọ lẹ́nu ni? Obìnrin fẹ́ máa kó ẹ sí mi. Èmi ta ti ń bọ̀ ti pẹ́. Think of it now.
Ọ̀rẹ́ wo, gbọ́ gbọ́ gbọ́, jẹ́jẹ́ báyìí lẹ́gùn àgbà ń jó. Tí eégún àgbà bá ta fèlèfèlè tó jójó òdì kankan, ó máa fẹ̀yìn náà lẹ́ni. Àgbà ti ń dé sí wa. Ìwọ ètè máa rí, o ti bímọ mẹ́rin. Ó tún yẹ kí ìwọ gan tún mọ kíní ju wa lọ. Lọ́wọ́ jẹ́ kí n rẹ́ létí àwọn kankan sọ pé obìnrin mẹ́ta ọkùnrin kan ló ní. Tó túmọ̀ sí wípé ó yẹ kó wo ọjọ́ ọ̀la bó ṣe ń ba ayé àwọn ọmọ kan jẹ́, tó ń káwọn ọmọ 18 years, 19.
Wọ́n á ba iye ọmọ tèmi O ò ní ìdá ti sọ tán, ó yé mi, ó yé mi.
Mi ò sọ bẹ́ẹ̀.
Wọ́n á ba iye ọmọ tèmi náà jẹ́ àbí?
Mi ò ní wọ́n Àwọn ọmọ mi ayé wọn ò ní bàjẹ́. Mi ò sọ pé wọ́n máa ba ayé wọn jẹ́, mo kàn sọ fún ẹni pé.
Tó bá tiẹ̀ fẹ́ correct, ó máa ní bó ṣe máa sọ. Kò ṣe bí ń bá mi sọ èdè máa bá mi sọ. O lè fẹ́ mú lè mi náà. O lè ní ẹ, o lè lè mi, ọ̀gá o lè tún nìwọ.
Ìdàgbọ̀rọ̀, o ò lè fi ilé tiẹ̀ sílẹ̀ kó fa àwọn ọmọ ẹ àti torí pé ò ní ilé ẹ ò ṣe kò ṣe gbóbìnrin wọn kó wá sọ lémi di brothel. Kò dáa náà.
Change ẹ, má máa sọ pé ilé ẹ.
Ok, ilé wa, má gbóbìnrin wá ilé wa mọ́.
Ọtí wàá sọ nìyẹn. But tó bá fẹ́ kí n change, tébù yìí máa kún.
Òkú ní yóò pè nǹkan tá a rí ẹ sí náà nìyẹn. Báàmà ẹ kó kí ní wájà yìí.
Báwo?
Ìfẹ́ dùn olóyin.
Alpha babe.
Olóyin. Kìjì ìfẹ́ máa gbé mi lọ.
Ṣé lè tó yẹn? Ọlọ́ládé ló ń bẹ́ sọ̀rọ̀. But my friend come round Mr. Money. Kí n fo tó ẹ ṣe, kí n fo furnish ẹ. Talk to me now, I know who I'm talking to. You just keep silent. Kí n fo tó ẹ, kí n gbé mọ́tò sí ẹ.
Baby, babe.
Sorry.
Bye.
Má bínú. Ta ló jókòó tí ẹ?
Ṣe ló máa ń create nuisance nígbà látẹ̀kùn? Baby, what's up? Hi, I am Mr. Lọ́ládé, Mr. Money. I have money, my furniture. Ló ṣàn sọ̀rọ̀ bí ìṣàbọ̀.
Ìyẹn náà, kí ló ní lọ́wọ́?
I don't understand.
Ṣé kí ló tó ń gbòòrò oúnjẹ tó ṣe kómi lásán ló wá mu nínú restaurant?
Mr. Money ògbòwò wà ní.
Bóyá ètò ìjẹun ṣá máa lọ bí tàǹgà.
Oh, but babe, ṣé mo pé nǹkan tó kọ́ attention bọ̀bọ̀ yẹn sílé báyìí lẹ́ẹ̀kan? Ó ní pé bó ṣe ń dílé ọ̀rọ̀ wedding wa tó jẹ́ pọ̀ ká ló ti wed mi ni. Tó dé bíbá ìtòrò òrùka lọ́wọ́ mi ni. I'm very sure pé kò ní máa create nuisance to create lẹ́ẹ̀kan.
Mo mọ̀ pé máa bá ọ̀rọ̀ èdè rẹ̀, má worry, sí, kò ní pẹ́. And I trust you. Mo mọ̀ pé òun ṣe onírìnkùnrin.
Kò ní pẹ́.
I love you.
Is that a promise?
100.
100%. Oh, I love you, baby. Love you too. Ah, but bóyá ká jọ jẹ oúnjẹ yìí
Wọ́n mò ń jẹ, mo wà okay.
Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù.
Mami, ṣe rí pé iṣẹ́ ti lọ lórí ibí báyìí?
Àná mi, eléyìí ló pè ní kékeré. Irọ́ o, ó ṣe nǹkan tó tó yìí. Ṣé wípé èmi náà máa pẹ̀lú CDA, máa bá wọn jókòó landlord? Ah, ìwọ Ọlọ́run. Ah, oníṣàràmà nìyẹn o. Kò mà sẹ́ni tó o gbàgbé o.
In the next 2 weeks, ẹ máa kó wọ bíbá.
Máa kó wọ bíi. Ah! Wọ́n gbé.
Ẹni ló ń kọ́ mi lójú pé kí ètè wá fi hàn yín. Mo ti sọ fún un pé next 3 months tó jẹ́ birthday yín ni kí a present ẹ̀ fún yín. Òun ló kàn kọ́ mi lójú pé no, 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 kárọ̀ṣẹ̀ kárọ̀ṣẹ̀ pé mọ̀ sí òun fún òun láìkí ibi tẹ́ ń gbé yẹn o kankan kan. In the next 2 weeks, wọ́n máa parí bíbá ẹ̀, ẹ máa lè kó wọlé.
Máa kó wá bí báyìí.
Bẹ́ẹ̀ni.
Máa kó wá bí. Ah! Èmi ló ṣe fún Ọlọ́run. Bọ̀dé, tí n bá ní kí n ṣe àdúrà, máa ṣe nǹkan mi. Àmọ́ kò wá sí bó ṣe lè wù kórí àfi kí n rọ̀jò ẹ̀lẹ́ lórí. Bọ́dé, ò ní ṣàṣetì o. Ò ní má mú bọ́ o. Ò ní dẹ́ni àná o. Ayé ò ní dá yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ láyé ò ní dá sí ọ ẹ. Bó bá ti ń lù bá, ó máa máa dún ni. Ah, ọwọ́ á máa ròkè o. Kọ́yìnsọ́lá ọkọ mi. Abó orí nǹkan. Wọ́n ti sọ náà tẹ́lẹ̀, wọ́n ní ológun ọmọ ni ẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ. Ìmọ̀para Bọ̀dé ló ti máa kàn mí. Àmọ́ wá gbọ́, láti wákàtí lọ, kò sí nǹkan tí Bọ̀dé lè ṣe fún ẹ. Mi gbọ́dọ̀ gbọ́ pé ó bàjá.
Ẹ sọ fún mi.
Wo bí ẹ̀ṣẹ̀ tó ń kó wá ṣẹ̀ láyé yìí, mi gbọ́dọ̀ gbọ́ pé o kẹ́rù kúrò ń bẹ̀. Tó bá ti kẹ́rù, má kẹ́rù gbà lé mi o. Ọlọ́run ò tẹ nìjẹ́ kó rí irú ẹ̀ lágbára Ọlọ́run. Eré yín àṣedalẹ́ ni. Eré yín àṣedalẹ́ ni. Ikú, ẹ̀ṣẹ̀, èèyàn bí èṣù, èṣù bí èèyàn kò ní wà àárín yín. Ọmọ alálùbáríkà ọlọ́wọ́ bá mi fi jíǹkì yín. Ah! Ọ̀gá o.
Mọ́mì, ṣe rí, mo rí pé pátápátá wá yín wá, ẹ máa sọ pé ẹ gbọ́kadà lọ ṣọ́ọ̀rọ̀.
Ah, ọ̀nà fún ni.
Ó yé mi mà, torí yẹn náà la ṣe kọ́ eléyìí síbi kẹ́ máa fi ṣe ṣọ́ọ̀bù yín mà.
Èmi mo ní ṣọ́ọ̀bù.
Ah. Ẹ̀yin ni ẹ rí pé inú fẹ́ǹsì yín ló wà yìí.
Ọmọ ìbẹ́jọ́ lórí o. Ó bẹ́jọ́ lórí o. Ijó ọmọ mojí fòwúrọ̀ mi jó.
Abiyamọ ẹ̀yin sọ. Ẹ máa mi.
Àwọn ọmọ ní abẹ́ra mọ́mì, abẹ́ra nǹkan mọ̀ ń bọ̀ o. Ah, ẹ wo, gbogbo ayé ni màá polongo fún.
Mọ́mì, ó tún ní nǹkan mi ta fẹ́ fi hàn yín, ẹ jẹ́ ká.
Ó tún ní nǹkan tá a bá fún mi. Ó ti wo gbogbo ẹ̀ náà.
Wọ́n ti ẹ rí pé wọ́n ṣẹ̀ gbé léde.
Mo rí, mo rí, mo rí.
Ìwọ náà kọ́.
Mo mọ̀ pé ní ilẹ̀
Má ṣeré kéré o, ó dùn
Mo ti yí, mo yípo lé lọ ni mo mọ̀ pé ẹ tún ti yípo dé.
Ok, ọ̀rẹ́ ẹ, bàbá ẹ má bínú. Hold on fún mi ṣùgbọ́n jọ̀ọ́, màá pè é padà. Bàbá Mòye.
Mo ní tó yípo lé lọ ni mọ̀ pé mo ti wáyé wáyé mọ̀ pé tó ti wá síta ní.
Bíbá ni mo wà, bíbá ni mo wà.
Ẹ kú faramọ́ náà o, torí wíwá tẹ wá bí inú mi dùn, ọkàn mi sì balẹ̀ pé ẹ tiẹ̀ wá yìí. Ah, ẹ̀yin obìnrin lẹ́ni lé, kí ló dé tó yẹ pé ẹ sọ fọ́gà ẹ máa kó bọ́ àánú lé ńgbà ẹ parí ilé tán báyìí, tẹ́ ẹ wá kó wá bẹ̀, tẹ́ ẹ wá ń fọ mẹ́yìn òdì, tẹ́ ẹ wá ń wálẹ̀ kọ̀ọ̀kan? Ẹ wo ètò tẹ́ ẹ pè ní ọ̀rẹ́ ọkọ yín, ìlòkulò ní lólé.
Bẹ́ẹ̀ ni ìmọ̀ bẹ́ẹ̀ ṣe fún kọ́kọ́rọ́ tó bá ti kó àwọn àlejò wá ní òkun ọgòkè yóò máa lu nǹkan jẹ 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 jẹ, gbogbo ará àdúgbò kò ní jẹ́ wọn sùn láàmú sọ fún ẹ̀rọ ẹ̀rọra ẹ̀rọra irọ́ ni.
Bọ̀bọ̀ fẹ́ràn mi, ọ̀rẹ́ ọkọ mi yẹn. Mo ti mọ̀ pé nuisance ni bọ̀bọ̀ yẹn máa jẹ́.
Lùsànsì gbẹ náà ni lùsànsì gáà ni.
No, rárá sà, kì í ṣe nuisance. Mo ní nuisance ni. Mo dẹ̀ ti rí i pé ó ń display gbogbo àwọn attitude rubbish yẹn bí báyìí. But ẹ má worry, a máa tó yọ ọwọ́ ẹ̀ kúrò láwo.
Ah, ó ti dà.
So very soon, tí má ti lọ sókè gan sìn, mo máa bá yín mú wedding invitation card wa wá. So àtàbà ti ṣèyàwó tán, ta kó wọlé, ẹ jọ kí ló fẹ́ sọ pé òun fẹ́ wá ṣe ń bí báyìí?
Ẹ wo, èyí ò lọ́rùn kẹ́ ẹ tè kíákíá kíá kọ́ mọ̀ pẹ́ ni kẹ́ ẹ tètè ṣe ẹ lè kọ́lé ilẹ̀ báyìí kẹ́lẹ́ kan máa lò lóra nu o, kọ̀dá kọ̀ bá mú o.
Kò lè pẹ́ mọ́, even ẹ̀yin gan, because tá a bá ti ṣe wedding yẹn tán, a máa ní láti lọ fún honeymoon wa. Ó dẹ̀ máa take wa ní something like 2 to 3 weeks. 3 weeks yẹn, a máa ní off. So ẹ̀yin náà, ẹ máa ní láti pé ká fún yín ní off, ẹ ṣeré lọ, ẹ jayé lọ bó bá ṣe wù yín.
Ẹ sáfèmí ilẹ̀ báyìí, ọjọ́ ọkú lọ́jọ́ ìsinmi, bẹ́ẹ̀ mi bá ti rí yín, ọkàn mi balẹ̀ ní ọ̀gá ń tọ́jú mi.
Kò sí wàhálà.
Wọ́n ń ṣe dáadáa.
Wọ́n ṣe, kò sí wàhálà.
Ìyá àgbà ńkọ́?
Ìyá ọkọ mi. Àjọ máa wà ní, àjọ wà ní, kò sí wàhálà rárá.
Àwọn náà ń bọ̀ mí.
Àjọ máa wà ní.
Ọ̀dà àti gbépò ẹ̀yìn ìyá yìí náà ni wàhálà abẹ́ o.
Bàbá Amòye.
Náà mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ wá. Kí lẹ sọ ń sìn?
Irọ́, mo kàn ń èmi kàn ń mo kàn ní kí náà ni pé kí.
Rárá rárá, ẹ má gbé mi mọ́ra. Ẹni àtijọ́ gbé pọ̀ kan, ó máa ṣe bákan bákan.
Irọ́ wà ṣé bí ẹ wá. Àìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀.
Kòtò ìfẹ́ jìn kò má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Mo bẹ́ fún lábàtà òun lọ́pàá lápàtà.
Ẹ lọ́rẹ̀ẹ́ mi.
Ọ̀pọ̀lọ́ níbi tútù ó bá sí i.
Ṣé máa ń treat mi bí àlejò bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe rí mi for the first time?
Ò tí mọ daddy, bó ṣe máa ń kẹ́ mi nìyẹn. Wo bó ṣe wù kó pẹ́ tó, wọ́n ṣe máa tún take care wa bàbá.
Mo wà kí àárín gan, gbogbo ẹ̀ mò ń gbọ́. Mo wà kí àárín gan. Bọ́dẹ̀rẹ̀.
Yes, sir.
Gbà síbẹ̀. Bọ́dẹ̀rẹ̀.
Yes, sir.
Ojú ò ní tiẹ̀.
Àmín, sir.
Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. Òkú ìnáwó, òkú ìnara. Sórí ìgbà míì wà tó jẹ́ pé àwọn èèyàn kì í mọ̀ wípé kò yẹ kéèyàn lánàá. Ọmọ ló yẹ kéèyàn ní. Ọmọ ní ẹ o, ó ń ṣáná o. Ṣẹ́gbọ́n kódà ọ̀dà ṣé tó sọ fún ẹ? First born mi ni ẹ.
Ah, inú mi.
Second born, second born, lọ́lọ́.
Daddy, mo ti yá di second born nìyẹn.
Lọ́lọ́ kò ṣe ní tòsí lọ́lọ́. Ẹ̀ka ilẹ̀ ṣùgbọ́n okòkù okòkù orólé apá kan ò dá apá kan sí.
Lọ́nà wo, sir?
Ò ṣe ó ti rò pé ìyá ìyàwó ẹnìkan ṣoṣo lànà ẹ̀. Ṣé o rò pé ìyá ìyàwó ẹnìkan ni? Mo ra pampers fún rí. Kò sọ fún ẹ.
Kò tiẹ̀ lè rántí tí kò lè mọ̀ pé rárá.
N tí mo ìfẹ́ sí gbèsè, èmi ni wọ́n, èmi lẹ̀gbọ́n yẹ ẹ̀. Tí ẹ bá lọ síbi iṣẹ́ ńgbà yẹn tó ń lọ kiri ọjà, ó ń gbé tì mí, ó ti gé mi jẹ rí, ó ti tọ̀ sí mi láàárín, èmi ló mọ̀ fẹ́ ká ìwọ káàkákó. Ó wá ra mọ́tò fún ya ìyàwó ẹ̀, ó wá ní kí mi máa fi ẹsẹ̀ rìn kiri sódà.
Ok daddy, tó wáyé pé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn, mo ṣẹ̀yìn lóòótọ́. Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Tá a bá ti parí gbogbo awuyewuye wedding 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 tá à ń ṣe, a week ó pẹ́ jù after, mọ́tò yìí máa kàn yín lára.
Mọ́tò àbíká?
SUV.
Yéé! Àwọn dára.
Àwọn bàbá mọ bí ọ̀nà bíbá ìfẹ́.
Kò dára wọ̀ dáa, ìjọba ò rántí wa, ó nígbà àdìbò kó tó rántí wa, ojú ò ní tiẹ̀.
Àmín sir.
Wàá máa rí ṣe.
Àmín sir.
Rírí ṣe ò ní dúró. Ah, kí mo lè ṣe fún ẹ ooo? Ah, o máa ń jẹ ẹran ìgbẹ́.
Àmọ́ láìkẹ́ sà, tó bá jẹ́ ọ̀yà àbí ikún.
Má gẹ̀ẹ́tì ìtàn kan fún ẹ, ìtàn ọ̀yà. Má gẹ̀ẹ́tì ìtàn kan. Ah, kò tó, ó wù mí kí n ṣe nǹkan fún ẹ, ó lè ṣe gbẹ́rẹ́.
Daddy, gbẹ́rẹ́ bíi ti báwo?
Ìfẹ́ alágbẹ́rẹ́ mi bó ṣe wà yìí, gbogbo òkè sáyé mi ògùn mo fi ṣe o. Mi ò ní bọ̀ máa ń ṣe. Tí ẹ bá pàdé mi, ọkùnrin ló pàdé. Máa ṣe gbẹ́rẹ́ fún ẹ, bí wọ́n bá yìnbọn sí ẹ kò ní rẹ̀.
Daddy, mi ò ń kọjá àyè mi.
Ayé kọ́! Bí ẹ bá lò báyàwó aṣọpá ṣe nǹkan, tí aṣọpá bá báyàwó ẹ̀ ṣe nǹkan kọ́, ayé lè. Bẹ́ẹ̀ yóò bá sún iná òkè kú, wàá ṣe gbẹ́rẹ́ fún ẹ, ẹ̀rù abẹ́ ẹ. Ẹ mú omi yín, ẹ mú omi, já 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 lójú mi, já já já.
Hello, Mama T Dynamic. Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ mi? Ẹ̀hẹ́n. Mo ní kí n pè yín ní, but ẹ mọ̀ pé èèyàn kan ló recommend yín fún mi. Wọ́n ní event plan yín pé outstanding ni.
So ó dẹ̀ dá mi lójú pé ẹ máa deliver effectively fèmí náà. Ẹ ṣé gan ni. But so that anything ò ní flop lọ́jọ́ yẹn, mo ṣe ní kí n pè yín ahead. Ẹ jọ̀ọ́ máa, kí ni àwọn nǹkan tó wà nílẹ̀ tó wà very very important tá a máa ní láti mójútó? Ok, àwọn bíi màálù, bíi everything yẹn, màálù mélòó la fẹ́ lò mà? Ok, màálù méjì. Ok, mò ń gbọ́ yín, ó yá. Rice yẹn ńkọ́? Ah, ṣé èdè rí i pé ẹ rò pé mẹ́rin yẹn máa ti pọ̀ jù ṣá? Mò ń wò pé ká lò bíi three bags.
Okay now.
Four. Ok, mẹ́rin, ok.
Four, ẹ̀hẹ́n.
Òróró. Ah, hey, Mama T Dynamic. Ah, ẹ wo, ìyẹn máa ti pọ̀ jù. Ẹ má jẹ́ kó òróró yẹn kó ju méjì. Two kegs, ẹ̀hẹ́n, is okay. Ah, ẹ wo, strictly by invitation ni, àwọn àpèrò tó pọ̀ rárá rárá. Bíi 100 people péré la fẹ́ kó wọ́n kẹ́ bá satisfy. Ẹ̀hẹ́n, òróró yẹn, ẹ wo, two kegs, two kegs. Bá mi kọ two kegs sílẹ̀. Ata 100,000 bíi ti báwo? Ẹ wo, ìyẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù, ah, ó ti pọ̀ jù. A ní àpèrò tó pọ̀, ẹni tí ò bá ti mú IV dání kò lè wọlé. Ẹ kọ 70,000 sórí ata, 70. Ẹhẹ́n, ẹ wo, ah, má pè yín padà fáwọn tó kù, ó ti pọ̀ jù náà. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ àwọn tó bá jẹ́ kù kẹ́ pè mí. Ah, mo máa yẹ ọlọ́mọ jẹ́ kó ṣèyàn léṣe.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣe é náà?
Kí nìyẹn?
Why tó ń ṣe báyìí? Ẹ́n? Ó jù báyìí lọ náà. Báwo ló ṣe máa sọ pé ká kọ ata 70,000? How much is 70,000?
Ọ̀rẹ́, ó dàbí pé o ò mọ àwọn event planners yẹn. Tán bá ti gbowó bẹ́ẹ̀ yẹn, kó tó dọjọ́ wedding yẹn sì tún máa béèrè owó sí i. Wo 70 yẹn ti wà
Ìyẹn náà ti tó. Jọ, torí Ọlọ́run, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi.
Kí ló ń lò tó fi dán tó tó báyìí? Ah, màá tí ì ṣe wedding.
Tèmi gan ṣe rí nìyẹn.
Èmi nìyẹn o.
Understand.
Mo ní kí n máa glitter sọkọ mi lọ́rùn.
Even before the wedding.
Yes.
Jesus. Anyway, ìyẹn náà dáa.
Àbí o.
But babe, ṣé o gbàgbé pé àwọn old school mates wa, mo invite gbogbo wọn?
Yes, dear. Old what?
Yeah, old school mates.
Ah, no, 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 please don't go that far.
Can you see what I'm saying now?
Ah, ìyẹn máa ti pọ̀ jù. Ó ti yé mi pé old school kankan. Mi ì fẹ́ kí gbogbo àwọn tó máa wá sí party yẹn kó kọjá 100. I mean 100 guests. Nǹkan tí a jọ plan èmi pẹ̀lú ọkọ mi ni pé from my husband's house pẹ̀lú àwọn family tiwa, family ọkọ mi, pẹ̀lú ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wo, pẹ̀lú ọ̀rẹ́ tiẹ̀ náà, gbogbo àwọn tó máa wà ní party yẹn, wọn gbọ́dọ̀ ju 100 yẹn lọ.
Ọ̀rẹ́ mi, kí ló ń sọ yìí?
I don't
Nǹkan tí mò ń sọ fún ẹ ló tó ti rí nǹkan tó ń náà.
Bá mi sọ fún àwọn ọmọ Ìgọ́mọdé Grammar School láti stream A títí dé stream J. Over 250 people.
Ah, rárá o.
Ṣé o ti rí pa máa kọ́ mọ́?
Wọn ò sí inú budget mi, ẹ wò ó.
My friend.
Strictly by invitation mo fẹ́ fi ṣe mi ìfẹ́rò tó pọ̀ rárá rárá. And besides, owó wo lẹ fẹ́ kí n máa ná unnecessarily bẹ́ẹ̀ yẹn?
Ọ̀rẹ́ mi, kí ló ń sọ̀rọ̀ yìí? Kí ni láì bóyá ń ṣe yìí náà? Ó wà nílẹ̀, jẹ́ ká ná náà.
Bí ọmọ náà wọ ọkọ ẹ̀ mẹ́.
Owó ọkọ mi.
And besides, àwa náà ṣe kí ni? A dúró tán fún ẹ. Kí la wà fúnra wa fún? We are friends.
Wo, ah, it's going too far jàre, mi ìfẹ́rò tó pọ̀, I mean.
After wedding party.
Eh?
Party after party.
Party after bangba, party after party.
Ṣe rí yẹn, Ọ̀yọ́ dẹ̀ lè máa wà lórí ìyẹn, ẹ̀rọ kọ́kọ́ mi máa ti gbé mi lọ. Bó bá dẹ̀ jẹ́ òye kẹ́ṣe máa ṣe after party yín, èmi ti lọ nìyẹn.
Ah, má dá lóhùn.
Ẹ má Ẹ má kọ́
VSOP. Ìwà títa ni. NSC, my friend.
Soft drink is going to be enough.
My friend, keep quiet.
Mi like ẹ o. Báwo ló ṣe máa lo soft drink nìkan?
Láyé ìsinyìí, láyé ìsinyìí, we are big girls. Excuse me.
Ó mọ̀ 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 mọ̀, mi ò mọnú ẹnìkan.
Àǹtí mi, kí ló ṣe yín?
Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè.
Kí ló ṣẹlẹ̀?
O ò lè believe pé Bọ́ọ̀dé ò gbé kọ́ mi ṣá.
Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ṣé bí mo sọ fún yín pé ìgbà tí mo lọ sí mall, mo rí ọ̀rẹ́ wọn tó wá ra drink ní mall, pọ́n náà wọ́n fẹ́ ṣe bar shift lálẹ́.
Mo dẹ̀ ti wọ́n mo bọ̀bọ̀ yìí, mo ní mi ìfẹ́ bá ṣì, mo ní mi ìfẹ́.
Ah ah, kí lẹ̀ ń sọ? Ẹ̀dẹ̀ ń ṣe bí ẹni tí ó wà civilized. Gbogbo èèyàn ló ń ṣe batch eve náà. Ọkọ yín èèyàn ni wọ́n mọ àwọn èèyàn dáadáa, wọ́n dẹ̀ ní àwọn ọ̀rẹ́ tó ṣe, wọ́n máa ṣe batch eve náà, wọ́n wá ra drink ni. Ẹ má sọ bẹ́ẹ̀, àǹtí mi, ẹ ní sùúrù.
Civilization wo ni wọ́n sọ?
Ẹ
Mo ní mi ò fẹ́, ṣe bí interest mi ló máa follow now.
Ẹ máa gbọ́, ọmọ gbòòrò lọkọ yín.
Kí ló dé?
Màámi, àǹtí mi ni o.
Kí ló ṣe?
Wọ́n ti ń pòṣe ń bíbá àti tó 95 times. Wọ́n ní torí pé wọ́n pe ọkọ wọn, kò gbé fóònù. Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé láàárọ̀ ìtẹ̀ràn mi iṣẹ́, mo rí ọ̀rẹ́ ọkọ wọn níwájú mọ́, wọ́n wá ra ọtí. Bọ̀dá yẹn dẹ̀ sọ fún mi pé wọ́n fẹ́ ṣe batch eve. Bí mo dẹ̀ yé délé, mo yẹ sọ fún àǹtí mi o. Wọ́n wá ń pè pé nítorí ọkọ wọn ò gbé fóònù, wọ́n wá ń bínú. Mo lọ bọ̀dá yẹn máa busy, wọ́n máa prepare nǹkan, wọn ò ní gbọ́.
Gbẹ́nu dákẹ́jọ́.
Mọ́mí, ẹ̀wẹ̀, má dá lóhùn. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ láti ilẹ̀, mo ti sọ fún Bọ̀dé, mo ní mi ò nífẹ̀ẹ́ sí bar chief, mo ní mi ìfẹ́ bar chief. Ó wá ń sọ fún mi ń sìn pé bar chief ló wà, mò ń pè látẹ̀kọ̀, kò gbé kọ́ mi.
Ẹ̀ẹ́dùn, kí ló ń jẹ́ bar chief?
Bar chief.
Màmí, ẹ wo, tí ọkùnrin tó bá ti bàlágà, tó bá fẹ́ ṣe, wọ́n bá fẹ́ ṣẹ̀yẹ ìkẹyìn fún, tó bá fẹ́ ṣe ìyàwó, òun ló ń pè ní bar chief. Wọ́n máa rọ tí àwọn èrò máa jó, inú wọn máa dùn bẹ́ẹ̀. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ o, ṣùgbọ́n nǹkan tó máa ṣẹlẹ̀ kò lè pa àǹtí mi lára.
Bẹ́ẹ̀ni, dọ́kẹ́ ìjọ, kí ló lè pa lára? Mọ́mí, ẹ̀wẹ̀, má dá lóhùn, ẹ̀ mọ́kọ́ tó ń sọ ni tó máa ń pa ń ṣe bar chief, wọ́n máa kó àwọn oríṣiríṣi ọtí jọ. Lẹ́yìn ọtí, obìnrin ló kù tó máa kó jọ. Wọ́n lè kó obìnrin bíi mẹ́fà, wọ́n lè kó fóònù nìkan oṣù lọ́jọ́ kan.
Ṣé nǹkan tẹ̀ ń sọ ni wípé kì í ṣe àwọn ọmọ tó fẹ́ jáde ìwé mẹ́fà nìkan ṣe ni wọ́n ń ṣe send off? Send off náà ń ṣe fún Bọ̀dé.
Send off kọ́ rárá, ilé yàtọ̀ sí send off pẹ̀lú obìnrin mẹ́fà. Send off.
Ṣé wo ò mọrú ẹ̀dá tó o ní ni? O ò mẹni tó o ní ni? Ah, ah. Ṣé ànígi lọ́gbà kò mọ ká má mi sọ ẹ̀ ní? Bọ̀dé tèmi wo yìí kò ń ṣe ní békebèke, kì í ṣe ẹni gbọ̀n tẹ̀lé obìnrin lẹ́yìn. Ah, ah. Ó jẹ́ yà fọkàn rẹ̀ balẹ̀.
Màmí, ẹ̀ mọ̀rẹ́ tó wà ń bẹ̀ yẹn ni. Ah, fẹ́ràn mi yẹn, ó máa instigate nonsense inú life ẹ̀ bó ṣe wà yẹn. Ó lè kóbìnrin 20 fóònù nìkan oṣù.
Ìyàwó lọ́la kọ́yìn kọ́yìn, fọkàn ara ẹ balẹ̀. Ẹ wò wàràwò tó yẹn ti tó, torí èmi fẹ́ jáde, mo dẹ̀ fẹ́ fi nǹkan sínú kí n tó jáde. Ẹ bá mi wo oúnjẹ kémi jẹ kémi tó máa lọ.
Màmí làwọn fẹ́ jẹun, dìde kó lọ dáná, làwọn fẹ́ jẹun.
Mọ́mí ẹ fẹ́ jẹun ọdún, dèdè kó lọ dáná. Ta ni mo bá sọ̀rọ̀? Ta ni ò ń sọ fún? Ẹ ó dà, àǹtí kọ́yìn, ẹ jọ̀ọ́, a fẹ́ jẹun, torí tó bá yá ní ìsọkọ yín lẹ̀ máa lọ gbọ́ oúnjẹ fún. Ẹ jẹ́ ká tì ká jẹ díẹ̀ kẹ́ tó lọ. Ẹ̀yin ni kẹ́ lọ dà, ẹ ṣe.
Èmi ní kí wọ́n lọ dáná sí. Kò sí wàhálà, ó yá, dìde kó jẹ́ àjọ.
Kò ráyè, mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ èmi nìkan.
Màá ń fẹ́ràn mi iṣẹ́.
Ah, ìwọ náà kò yẹ kó sọ fún mi.
Màmí, má dá wọn lóhùn.
Kò yẹ kó sọ fún wa ní kó máa pè ní ó máa tó gbé ó mọrú ẹ̀dá tí.
Bọ̀dá Bọ̀dé lè busy, àǹtí mi kàn ń gbónára ni, bọ̀dá yẹn ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀.
Àmọ́ nǹkan tí Bọ̀dé náà ṣe dáa, ṣó yẹ kó máa là fóbìnrin?
Obìnrin kọ́, màmí, èmi náà máa ń lọ bá chief àtàbà lọ sọ.
Ìgbà wo ló wá ráyè lọ?
Mò ń gbọ́ ẹ, Kọ́yìnsọ́lá. Ah, ah. Ṣé ní alẹ́ yìí nìkan tọkọ ẹ jáde láì sọ fún ẹ, òun ló ti wá di wàhálà báyìí? Lóhun ẹ wá le kókókó tó yìí. Mo understand ẹ, ọkọ mi, ìwọ má worry. Tíbi bá chief ló lọ. Ah, ẹ wò ó, ẹ má yọ mí lẹ́nu o. Wàhálà tí yín ni mo bá kiri látàárọ̀ o, pé kí gbogbo ọ̀la yẹn kó lè dùn kó dùn. Kí n dẹ̀ wọlé, kí n bómi sára, kí n sùn báyìí ní call tiẹ̀ tún wọlé yìí o. Má worry, má worry, kò sí ẹ́ láyé wọn lè gbóbìnrin fọmọ mi. Mo mọ̀ wọn lè gbé fún, wọ́n gbé fún kò lè gbà. Ìwọ nìkan, ìwọ nìkan ni ní láìfẹ́ Kọ́yìnsọ́lá, no one but you. Má worry, ṣùgbọ́n fọkàn balẹ̀, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi gan á pè fún ara mi nísìn kó lè tètè máa bọ̀ nílé. Àwọn ọ̀rẹ́ ò lè pè pé kó wá fún bá chief kó má lọ ní, má bínú, ó máa dé nísìn, ó máa dé láìpẹ́. Ṣùgbọ́n ó dáa, ó dàárọ̀, káre o. Ah, kò tí ì rọrọ àwọn obìnrin owó ara ẹ̀ tí ń gbóná. Bọ̀dé, ìwọ náà tètè máa lọ́lé o.
I'm more than happy.
Oh, really? Ah, mo rí náà tó bí ṣe ń jó ní reception yẹn, tó ń jó gan, tó ń jó gan.
Èyí ń ṣe wedding sórí wedding ọjọ́ kan péré yẹn náà ni.
Bẹ́ẹ̀.
Èmi àti òtún lè ṣe wedding mi àtàbáfẹ́ rí ní òǹfà wa.
Okay.
Ǹtí ọjọ́ kan yẹn náà láti ṣe. Àbúfẹ́ kí n fẹ́yàwó mi.
Eh? Eh? No, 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 don't go there. Ah, baby, I'm very, very happy.
I'm happy too.
And mo dey really appreciate it gan. Because ó rí ẹ̀ ká tó rí ọkùnrin tó máa sọ fóbìnrin pé ó dálé ọjọ́ ìgbéyàwó kóun tó ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀. Ah, ní generation tá a wà yìí, 21st century.
Torí wípé ọmọbìnrin tó lálùbáríkà ni ẹ, èèyàn gbọ́dọ̀ ṣe é báṣubàṣu. Mo mọ̀ pé mi ò dàbí àwọn ọ̀rẹ́ mi owó ìyá Cosmos kankan.
Àtọ̀.
So èmi yàtọ̀ gbogbo òun ni mo ṣe wò wípé irú obìnrin bíi tiẹ̀ báyìí, ó yẹ ká tọ́jú ẹ̀, ká dẹ̀ fún ní oorun tó lálùbáríkà lálẹ́ ọjọ́ ìgbéyàwó.
A kú oríire mi. Kí ló dé? Kí ló dé?
A lè kú oríire ni ma.
Kí lè ṣe?
Mọ́mí, kí lè wá ṣe ń bí náà?
Tí mo wá ṣe, mo ní kí n wá kí yín, kí n ṣàdúrà fún yín pé a kú ìnáwó èní, kí n dẹ̀ dágbére fún pé mo fẹ́ lọ sùn, kí n bomi sára, kí n wọ bẹ́ẹ̀dì. Kí ni mo wá rí tẹ̀ ṣe? Ẹ́ Bòdé.
Mọ́mí, á ṣe nǹkan kan, èmi àtọkọ mi ti ẹ̀ ń catch fun.
Wọ́n jàre aya mi, sórí òpònú ni ó yẹ kó ṣàlàyé fún ẹ. Sórí ntẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe yìí, àhà ẹ̀ tí lè ṣe o, ayé ò tí ì yọ báyìí. Sórí nílé wọn, nílé bàbá tiẹ̀, orò kan wà tán máa ń ṣe fún ìyàwó. Ṣó ti yé? Irú alẹ́ ọjọ́ òní, alẹ́ ìgbéyàwó lòrò yẹn dẹ̀ máa ń bẹ̀rẹ̀. Orò yẹn bẹ̀rẹ̀ lẹ́ni báyìí o, ẹ̀ tí lè fọwọ́ kanra yín o.
Baby, ó ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ sí ń gbọ́.
Orò wà lóòótọ́, bọ́ mo rò pé ní generation tiwa bóyá wọ́n ti máa stop.
Ṣó mọ̀ pé n tó ń ṣe ó ń bí mi nínú. Káńsù kìnìún ní ìranù.
Má bínú, má sùn, ẹ̀yin ẹ máa lọ.
Ẹran mi tí ẹ gbà yẹn, mi ò gbà yẹn, mi ò trust yẹ, Bọ̀dé, mi trust yẹ bó ṣe wà yìí.
Mi ní jẹ́ kó jẹ́ kí n fojú sunkún ọmọ, Ọlọ́run ní jẹ́ kí n rí.
Àmín.
Èmi ò ní rírú ẹ̀ o.
Mọ́mì, ṣé ọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, ṣé ó le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ẹ bẹ́ẹ̀ ni.
Kí ló dé? Èmi àti baby mi àlejò sùn.
Àìrọ̀, kò lè sùn bí lálẹ́, kò lè sùn bí lálẹ́ yìí.
Ah baby, ṣé èmi nìkan máa sùn bí báyìí ni? Ẹ fẹ́ máa tẹ̀lé mọ́mì lọ.
Mo lè wá sùn tiẹ̀, tó bá lè dá sùn, ìwọ jẹ́ kí n mú òun jáde ná, màá padà wá, màá wá sùn tiẹ̀, ṣó ti gbọ́? Tẹ̀lé mi, tẹ̀lé mi.
Baby, ṣé o wá ń tẹ̀lé mọ́mì lọ?
Tẹ̀lé mi jáde. Ó dàárọ̀, dàárọ̀, ohun ayọ̀ la máa sùn.
Ẹ máa gbà mí, ẹ máa ra mi kalẹ̀, mi ì máa rírú ilé ìríkẹ́. Lálẹ́ ọjọ́ wedding, orò ìdílé kò bá mi sọ nǹkan kan tó jọ mọ́rò tẹ́lẹ̀. Àwọn máa wá sùn tì mí, ṣé àwọn ni mo fẹ́ ni? Kí ni gbogbo ilé báyìí? Èwo ni orò kan, orò tí mi mọ̀ kankan pa ẹ̀ right from day one? Èmi náà lè dá sùn bí o. Mọ́mì, ẹ wá jọ ń lọ ni.
Ìfẹ́ dùn olóyin, olóyin, kìjì ìfẹ́ máa gbé mi lọ. Ó mọ̀ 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 mọ̀, mi ò mọnú ẹnìkan.
Kọ́yìnsọ́lá.
Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ayé.
Kọ́yìnsọ́lá. Kọ́yìnsọ́lá, kí ló ṣe ẹ́? Kí ló rò lọ tó tó bẹ́ẹ̀? Tí mo fi sọ̀kalẹ̀, o ò gbọ́ footsteps mi ọ̀ǹtí tí mo tap ẹ. Kí ló rò?
Mọ́mì, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé kò tó rò? Kò tiẹ̀ yé mi.
Ó ti yé mi, ó tó rò lóòótọ́. Àwọn my dear, èèyàn máa rò mọ́ níwọ̀nba náà ni. Wá rò níwọ̀nba ni, because nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, àsìkò yìí wá ni ó dẹ̀ máa lọ. It's a matter of time. Eh? No, I can understand.
Mo miss ọkọ mi.
I know.
In fact, I don't plan things this way.
Èmi náà plan ẹ̀ ńgbà tèmi o. Kọ́yìn, ṣé kí n sọ sórí kékeré kan fún ẹ? Ṣebí ìwọ àtọkọ tiẹ̀, ṣebí ẹ tiẹ̀ máa ń ríra yín, even kẹ́ tó ṣe ìyàwó, ẹ máa ń ríra yín dáadáa. Ah, nígbà tèmi, àwọn ò ríra wa. O, wọ́n jí èmi gbé níyàwó ni. Ah, wọ́n gbé mi wọlé fẹ́ báyìí ni. Mo wọlé báyìí, mo bọ́kọ mi ni. Tó, mo ti gbà ọkọ mi rèé o. Ká dẹ̀ máa béèrè àníyàn lọ. Wọ́n ní rárá o, orò ni o. A máa ṣòro irú eléyìí tẹ́yìn náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀. Ká máa ṣòro ni, a máa ṣòro ni o. Kò ní time. Ah, bó ṣe ń fi yìí lèmi náà ṣe fẹ́ ọ̀rọ̀ gbà yẹn. But all the same, mo gbà sára pé ṣáà ní time tó máa lọ. Immediately tá a dẹ̀ parí orò báyìí, ah, èmi àtọkọ mi á bẹ̀rẹ̀ sí gbádùn ara wa. Sórí ẹ̀ẹ̀kan báyìí tèmi àti daddy Bọ̀dé tá a meet báyìí, olóyún Bọ̀dé straight ni. Bí tiẹ̀ náà ṣe máa rí nìyẹn. Ó ṣe máa rí nìyẹn. So ọkọ mi, ní sùúrù, ṣó ti gbọ́? Ẹ kó gbà mọ́ra. Time náà máa tó lọ.
Ah, kókó tètè pé jàre.
Ó máa tó pé, ó máa tó pé. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin lẹ sọ mí dèrò bí nísìn torí eléyìí náà dẹ̀ ni o. Ẹ má ronú o, ṣó ti yé? Oya, smile for me. That's my wife. Nǹkan ayọ̀ kan mi. Tí mo ti rò pé kitchen ló wà.
Rárá máa bí báyìí ni mo wà.
Ó yá, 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 nìṣó, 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 nìṣó. Ẹ wọn lẹ kúkú ti torí ti yín náà mo ṣe jókòó pa síbí ìbá tí mi ò lọ ẹ̀.
Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn.
Mo sọ bẹ́ẹ̀, mo ní màdàmú náà ni.
Ò lè wọnú omi kó tún kígbe òtútù.
Kí ló dé? Kí ni tó dé?
Mo bẹ́ fún lábàtà ó lọ́pọ̀ lápáta wá.
Àti ẹnu géètì ní ilé yàrá géètì mo ti ń wò yìí pé ah, kí ni màdàmú wá ń tà ń wò yìí? Kí ni tó ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan, mo tiẹ̀ ní kí n wá gba fresh air níta.
Afẹ́fẹ́ tẹ́ ẹ gbà lórí òkè àjàkẹta, bẹ́ẹ̀ bá fẹ́ gba afẹ́fẹ́ mọ́mọ́ bí ẹ ti gba afẹ́fẹ́, ntọ́ bá ṣẹlẹ̀ ni ẹ jẹ́ ń gbọ́wọ́, dákun ẹ jọ̀wọ́.
Rárá, rárá, kò sí nǹkan kan, àlàáfíà ni mo wà. Mo ní kí n wá gba atẹ́gùn níta gẹ́gẹ́ mo ṣe kọ́kọ́ sọ lẹ́ẹ̀kan.
Dádì ńkọ́?
Àlàáfíà ni wà.
Kò sí nǹkan kan. Inú mi ló gbà náà.
Ẹ ṣé gan ni.
Mo mọ̀ pé ìrálẹ̀ lójú ló jẹ́ kí n wá bá yín. Ẹ dá ń gbà náà.
Bàbá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni ìṣẹ̀ṣe wà?
Ìṣẹ̀ṣe?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ pé ìṣẹ̀ṣe wà?
Mi ò mọ̀ pé ó wà o, because mo ti rò pé bóyá superstition lásán ni ṣá.
Ẹ̀yin alákọ̀wé, àwọn ìwé tẹ̀ ń kà ní ìsìn kò jẹ́ ẹ mọ̀ wúlẹ̀wúlẹ̀ ìṣẹ̀dáyé mọ́.
Ẹ máa ń gbọ́ tí wọ́n pé ìrọ̀rùn nígbà la bá ń gbà tá a dáyé o, ìrọ̀rùn la bá ń gbà tá a dáyé, ẹ má ṣàyè bí ò ṣe báyé. Ìrọ̀rùn láyé wà nígbà tí Olódùmarè tó dá gbogbo nǹkan, ìṣẹ̀ṣe náà la fi bẹ̀rẹ̀. Ẹ wo ẹ̀sìn Jésù, Bíbélì àti ẹ̀sìn Mùsùlùmù, Kùránì. Ọ̀dà ayé báwọn ṣẹ̀ṣe ní Ọbàtálá, Ọbàtásà, Ṣàngó, Ọya, bámbámbámbámbám làwọn ṣẹ̀ṣe tó Elédùà rán sílé ayé nígbà náà. Bí èèyàn bá mọ̀ ṣẹ̀ṣe sí dé ní ó ṣe ní ó túmọ̀ ẹ̀. Ìṣẹ̀ṣe gùn débi pé eégún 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 ilé, eégún oko, bó ṣe bẹ̀rẹ̀ láti wá sẹ́nu ara àṣẹ̀ṣe náà ni bí gbogbo ẹ ti bẹ̀rẹ̀. Ìṣẹ̀ṣe pọ̀ o, ibi téèyàn bá lè túmọ̀ ní o.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́, báwo gan ni ìṣẹ̀ṣe yẹn ṣe lágbára tó?
Àyàyàyàyàyà o, àwọn àránṣẹ́ Olódùmarè ní ọlágbára o, ìṣẹ̀ṣe lágbára o. Ẹ ń bá sọ ìṣẹ̀ṣe nù, ó fàpò tí ìyàkọ́rùn ni. Èèyàn gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe nù.
Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Mo rò pé ẹ̀yin alákọ̀wé ẹ fẹ́ tún ṣèwádìí kan lórí, torí pé bẹ́ẹ̀ bá ti fẹ́ kọ̀wé lórí nǹkan kankan lẹ̀ mọ́ fẹ́ túmọ̀ nǹkan báwọn.
Kò tiẹ̀ sí wàhálà bọ̀, mo ní project kan tí mo fẹ́ ṣe research lé lórí, so ó wá dá lórí ìṣẹ̀ṣe ni mo ṣe ní kí n wádìí.
Mo mọ bẹ́ẹ̀ náà lọ̀gá, bí wọ́n bá ti fẹ́ gbé nǹkan kan jáde báwọn, bí wọ́n ṣe mọ káàkiri ọgbà nu, tí wọ́n mọ ronú, tí wọ́n mọ ṣe báyìí, èmi ti mọ̀ pé ọgbọ́n kan tó fẹ́ yọnu ìṣẹ̀ṣe wa o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ẹ dá ẹ wọlé lọ sùn o, ẹ̀yẹ ìrálẹ̀ lójú o, ẹ lọ sùn o.
Ẹ ṣé sà, ẹ pẹ́ fún wa sà.
Àmín.
Àgbà yín àdálẹ́.
Àmín o.
Ìṣẹ̀ṣe wọ́n tún ló lágbára gan.
Kọ́yìnsọ́lá.
Ma.
Bọ̀dé, ẹ̀yin méjèèjì, ibi awíládé yìí o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ orò ìdílé tá a jọ sọ, òun ló bẹ̀rẹ̀ yìí o. So bẹ́ẹ̀ ṣe máa ṣèrè, bàbá ní ìwọ ìyàwó ni wàá gbé ilé ìdání, ọkọ ẹ̀ á máa mú eléyìí tó wà lọ́wọ́ ẹ̀, á máa tì í bọnú igbá ẹ̀, omi tó wà ńbẹ̀ ẹ̀ máa yan káàkiri gbogbo agbègbè inú ilé yìí pátá. Tẹ́ bá ti ṣe round, omi yẹn gbọ́dọ̀ tán o, omi tó wà nínú ẹ̀yìn ó gbọ́dọ̀ tán o. Tẹ́ bá round ilé tí ò bá tán lẹ́ẹ̀kan, ẹ tún continue, ẹ tún round ẹ̀. Ṣó ti yé yín sìn? Máa fi sínú ẹ̀ kó máa yan, kó máa yan, kó máa yan. Ó tán. Tẹ́ bá ti ṣe yẹn tán, ẹ lè lọ bọ́ aṣọ ọrùn yín sílẹ̀. Ìyẹn dúró síbẹ̀ nìyẹn. Lágbára Ọlọ́run, Kọ́yìnsọ́lá, ṣòro nínú ilé, wàá bá kọ fún mi, wàá bá bo fún mi, wàá bí ìbejì fún mi pàpà lágbára Ọlọ́run. Má bínú o, bá ṣe ń ṣe ń lé wa ìwọ bòmíì ni o. Bílé àwọn ọkọ tó fẹ́ ṣe rí nìyẹn, ilé bàbá ọkọ ẹ wọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà gbà mo fẹ́ bàbá ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Torí náà ńkọ́, fún ọ̀gbà àgbà díẹ̀ náà ni. Ṣó ti gbọ́ ọkọ mi? Ó káre, ó yá, ó yá, ẹ má jẹ́ òpẹ́, yá gbé. Má jẹ́ ó dànù o. Àdúrà yẹn á gbà agbára Ọlọ́run. Káre o, má jẹ́ kó dànù o. Káre, èyí tẹ́ ń ṣe lágbára Ọlọ́run, n tá a béèrè fún á rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ó káre o, ọmọ dáadáa.
Ìfẹ́ dùn olóyin, olóyin, kìjì ìfẹ́ máa ma gbé mi lọ. Ó mọ̀ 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 mọ̀, mi ò mọnú ẹnìkan. Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè. Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Mo bẹ́ fún lábàtà wọn lọ pa lápàtà wá. Ọ̀pọ̀lọ́ ríbi tútù ó bá sí i.
Àrírí èyí rí àfíndẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Igi gogoro má gún mi lójú òkèrè ní kówó ní kówó. Tòrò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Tòrò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láyé. Oríṣiríṣi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ kí má ṣì léyà. Oríṣiríṣi bí oríṣiríṣi ilé. Oríṣiríṣi oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù. Mo bẹ́ fún lábàtà wọn lọ pa lápàtà wá. Ìyá ní kó lọ sùn ká má gbàdúrà.
Oríṣiríṣi sówó làwà pé ń wá ní àbí ọmọ tí wọ́n fi àǹtọ́ àǹfì kan wọ́n lẹ̀ káàkiri ń wò yìí. Ọlọ́mọ ṣàánú, mọ̀mọ̀ jẹ́ àgbàṣe àdánwò o. Ẹ̀ ń bá tẹ̀ ìmọ́lẹ̀ ní ìsìn àmọ́ wọ́n sá máa lo kádàrá tèmi, ẹnìkan ò lè rí kádàrá mi lò.
Fẹ́mi, kí ni problem ẹ̀ náà? Oníyàwó lé pẹ̀lú ọmọ mẹ́rin. Mo tún àwọn kò tún fún ẹ̀yẹ. Okay, this is the fourth woman tó máa pè mí. Mo fóun lóyún. Kí ló ṣẹlẹ̀ gangan náà? No, no, don't tell me that. Tó bá ti mọ̀ pé o ò lè wà responsible, bí akóní kankan máa lọ lọ tiẹ̀. Wọn bí wa pọ̀, kó ní kankan máa ṣọ̀rẹ́, mi ò bá ẹ ṣọ̀rẹ́ mọ́ nìyẹn. No, kò sí pé mò ń lọ́rọ̀ bí ọmọ kékeré, ìwọ ọgbọ́n kankan ní kó rórí ara ẹ̀. Mi ò kàn sí ẹ̀bẹ̀ ní pé ojú ọmọ kékeré, mo kàn ń sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹni. Kó ní kankan máa lọ lọ tiẹ̀. Ah, o lè máa kó tiẹ̀ bá mi now. Ah, no, I have my own name to protect, jọ́ tó Ọlọ́run. Wo dábọ̀ jàre. Ah, adé ń pẹ́ ilé òfẹ́ pọ́n rẹ lé. Ó fún yàn lóyún kiri, ó níyàwó lé kiri, ó tún wá kiri. Ìyàwó ẹ̀ very beautiful woman. Bímọ mẹ́rin, ó tún fáwọn èèyàn lóyún kiri. Kó sì dànù jàre, tọ́lẹ̀ ọba òkú kó ní ká máa lọ lọ tiẹ̀ jàre. Àbí ò lò ṣì gan náà. Èmi gan òwúrọ̀ rárá kí n tó yan ọ̀rẹ́. Irú ọ̀rẹ́ òṣì wo lélẹ̀? Ìjọ́ tí mo ti mọ̀ gan, owó ló ń gbà lọ́wọ́ mi, kò ṣe pé bóyá mo jèrè ẹni tì lára ẹ̀. Olóṣì. Dáadáa. Adé ń pọ́nlé kò fẹ́ pọ́n rẹ̀ lé. Bàbá tiẹ̀ lọ jàre, mi ò ṣọ̀rẹ́ mọ́.
Ìfẹ́ dùn olóyin olóyin kìjì ìfẹ́ ẹ̀ máa máa gbé mi lọ.
Ọ̀rẹ́ tí ò pè mí.
Ó mọ̀ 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 mi ò mọnú ẹnìkan. Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè. Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó tún kígbe òtútù.
Ọkọ mi àti ìyá ọkọ mi. Ṣé ó lè possible ṣá? Jẹ́ tètè lọ wá nǹkan ṣe sínú.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún, ọ̀rọ̀ kátikàti wo ló ń tẹnu ẹ̀ jáde? Ọ̀rọ̀ burúkú ní gbùrù ẹnu. Ṣọ́rọ̀ ni tí wọ́n ń sọ yìí pé ìyá ọkọ ẹ̀ àti ọkọ ẹ̀ ò bá wọn.
Màámi, ṣebí mi ni mo lọ bẹ̀ tí mo ti bẹ̀ wá.
Ìgbà yẹn ńkọ́?
Ẹ wo, ó ṣojú mi kòrókòrò báyìí ni o.
Ó ṣojú ẹ kòrò tó bá ọkọ ẹ lórí ìyá ẹ.
Rárá o, mi sọ pé mo bá wọn lórí ara wọn, but màámi, ẹ mọ̀ kan tí mò ń sọ ni, àní ó ń tú zip báyìí, ó ń yá
ẹ̀. Gbẹ́nu ẹ, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, ó ń tú sípù. Tó bá wá tú sípù, kò lè tú sípù nú yàrá yẹ.
Àbí kò lè tún sípò lójú yẹ ṣe bí ìyá tó bí ni ó mọ̀ pọ̀rọ̀ burúkú nìyẹn. Ọlọ́run nìjà rí irú ẹ̀ o, ègún burúkú ni, èèwọ̀ gan pàpà ni tí ò ṣeé fetí gbọ́ débi èèyàn máa fẹnu sọ oní kinní kan kinní kan. Wo má jẹ́ kí ìyá ọkọ ẹgbọ́n kan tó ń sọ yìí níyà tó jẹ́ wípé ó gbé ẹ gẹ́gẹ́ bí ẹyin ni, ó ṣe máa sọ ẹ mọ́lẹ̀ ò ní dáa rárá tí wọ́n gan á hate ara ẹ̀.
Màámi, ẹ wo, ẹ̀rù ń bà mí o, because mo tẹ̀ ti rò pé kí n confront wọn, kí n pe àtìyá ọkọ mi àtọkọ mi gan, kí n confront àwọn méjèèjì pé kí ni rubbish tí wọ́n fẹ́ máa try yẹn.
Ẹ̀dùnà kan iṣẹ́ òun kéré sí ní abo ń dàgbà sí. Ó yẹ kọ́pọ̀lọ́ ọgbọ́n dẹ̀ ti máa yí ẹ lórí ipò. Kọ́yìnsọ́lá ọkọ mi, ṣé o mọ̀ pé mi ni mo bí ẹ ṣá? Ṣé máa wá rí ọ̀nà lẹ̀ máa wá torí ẹ̀bọ̀ gbó? Kò ń ṣe nǹkan tó dáa, ìwọ mọ̀ pé ìwọ ni. Kí ìyá àti ọmọ tó bí kọjọ máa ní kò lè ṣe é ṣe yẹn, ò possible láyé láyé, kò lè ṣẹlẹ̀. Ń burúkú ni. Bó dẹ̀ ṣe wá sọ fún mi, má sọ lójú ẹni kankan, má jẹ́ kán gbọ́ o, torí ìtìjú tó tó láyé yóò sì má sọ jáde lẹ́nu. Ọlọ́run ìjà rí irú ẹ̀ o. Ó yá rẹ́rìn ẹ̀rín ẹ̀yẹn kan ó sì hàn lójú ẹ̀ pò ń bínú. Ẹ̀ ó dà ó bá nǹkan tájọ sọ lórí fóònù.
Màámi, ẹ wò, màá ṣe transfer fún yín.
Èmi kọ́, mi ò gba transfer. Transfer kí ni? Tó jẹ́ pé èyí tó ṣe kọjá, mo mọ nǹkan iye ọjọ́ tí mo tó rí gbà. Èmi àti òjò náà rọ̀.
No, network issue nìyẹn.
Èmi àti network òjò ní ọ̀rọ̀, èmi àti Kọ́yìnsọ́lá tèmi làjọ ní ọ̀rọ̀.
Màá rí yín kí n tó lọ ń gbà.
Má sọ náà, má sọ lọ́rọ̀, kò ṣe nǹkan tó dáa o, gbọ́, má lè jẹ́ kán rí lójú ẹ.
Kìjì ìfẹ́ màmá gbé mi lọ. Ó mọ̀ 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 mi ò mọnú ẹnìkan.
Gbogbo ọ̀rọ̀ yìí ó tiẹ̀ wá ń fojoojúmọ́ ó ń lọ́pọ̀ ní àfi bí ẹsẹ̀ arọ́. Ah, ó tiẹ̀ súyàn. Màámi dẹ̀ ní kí n má sọ fún yàn gbogbo ohun tójú mi rí, wọ́n ní kí n faṣọ bò ó. Síbẹ̀síbẹ̀ kò rọgbọ. Àmọ́ o, lọ́jọ́ kìíní àná mo rántí o tí bàbá Amòye yẹn tó ń fọgbọ́n sọ nǹkan kan tó ní báwo ni ìbágbépọ̀ èmi àti ìyá ọ̀gá ṣe máa rí. Ìyẹn ìyá ọkọ mi. Àbí nǹkan tí bàbá yẹn mì lélẹ́yìí, ojú mi máa rí máa bò pẹ̀lú ìyá ọ̀gá. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn náà mo pé bàbá yẹn padà bíi pé kán tiẹ̀ lè ṣàlàyé díẹ̀ fún mi kí n lè mọ ohun tí mo fẹ́ tẹsẹ̀ bọ̀. Wọ́n ní rárá, kò sí nǹkan kan kò. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé dúró yìí, àfi kí n túbọ̀ ṣèwádìí sí o. Ẹ jẹ́ n lọ bá bàbá Amòye kí n tún béèrè pé kí náà rí gan lọ́jọ́ yẹn tó fi sọ. Ọlọ́run ṣàánú mi o. Bàbá Amòye, bàbá Amòye.
Ma. Ẹ ẹ ma.
Ẹ ra sà.
Yes ma.
Ẹ kú iṣẹ́.
Yes ma.
Mo ṣe recollect nǹkan kan ni, mo wá ní kí n ṣèwádìí lọ́dọ̀ yín. Ní the other time tí a fi ń prepare wedding wa lọ́wọ́ yẹn. So ẹ ti rántí tá a fi wà ní oyin tí mo wà ní other side yẹn.
Ṣé
So ẹ sọ nǹkan kan fún mi lọ́jọ́ yẹn tẹ́ fi ń sọ pé Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
kẹ́ ẹ tó kó dé yìí pátápátá.
Tẹ́ ẹ fi ń bá mi sọ lọ́jọ́ yẹn pé báwo ni ìbágbépọ̀ èmi àti ìyá ṣe máa rí. Ẹ jọ̀ọ́, kí lẹ rí náà tẹ́ fi sọ bẹ́ẹ̀ gbà yẹn?
Kò mọ̀ sí nǹkan kan, èmi mọ̀ kàn sọ̀rọ̀ nígbà náà mọ̀ sọ lọ bẹ́ẹ̀ ṣe rohùn.
Bàbá, ẹ ti gbàgbé ìgbà tí mo fi sọ fún yín pé a fẹ́ jáde, a fẹ́ lọ fún honeymoon, pé a máa lò bí 3 weeks, kí ni nǹkan tẹ́ fi sọ pé mo tún pe àkíyèsí yín sí tí mo pè yín padà pé kí lẹ rí?
Ní tí mò ń wí náà nu nígbà náà, kíní ibi tẹ́lẹ̀ ń lọ pé ẹ lò bí ọ̀sẹ̀ kan mẹ́ta bí oṣù kan.
Ẹ honeymoon lẹ́ ń sọ yẹn.
Honeymoon. Nígbà tẹ́ sọ débẹ̀ náà mo sọ pé à bó ni ẹ ṣe á fi ìyá yìí lẹ̀, torí pé ọ̀gá ní máa tọ́jú ìyá, wọn ní máa ra búrẹ́dì wálé wá fún wọn tí wọ́n máa ra ẹ̀kọ àti mẹ́mẹ́ wá, wọn ní máa tọ́jú wọn gbà náà. Ìwọ̀n á rò pé ńgbà tẹ́ bá lọ ní ọ̀sẹ̀ 3 o, bó ni ó ṣe fẹ́ jẹ́ o ní tèmi rónú o.
Bàbá, ẹ dẹ̀ sure pé ọ̀rọ̀ yẹn ò jù bẹ́ẹ̀ yẹn lọ, pé ẹ rí nǹkan kan?
Ọlọ́run ò jẹ́, mi ò rí láburúkú kankan o.
Kò sí wàhálà, daddy, ó dàárọ̀ sà.
Ẹ má kò sí láburú kankan ìró kankan o.
Kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Ọlọ́run mọ̀mọ́ jẹ́ àṣì ọ̀rọ̀ sọ ọ̀rọ̀ tí è ṣe oṣù 8 mọ́ láti gbà yìí.
Ìfẹ́ dùn olóyin, olóyin, kìjì ìfẹ́ máa gbé mi lọ.
Ó ga jù kan. You are looking so, as in, so pretty.
Ó mọ́.
Ó dàbí ọmọ kókó.
Wow, really?
For real, for real. Tell me about it.
My dear friend, ṣé fẹ́ gbọ́?
I want to know.
Ṣé rí olówó orí mi? My darling husband. Ọkọ mi tó unique. Ọkọ mi tó special. Ọkọ mi tó wá wà dynamic. Oh, ẹ fẹ́ gbọ́ àbí?
Ó yá, ó yá, tell me.
Ẹ rí lè fẹ́ gbọ́.
Wá sí yé mi, mo fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ gbàgbé suspense, ẹ jẹ́ kí n wá já yín tán. Ṣé rí bọ́ọ̀dì tẹ̀ ń wẹ̀? Olówó orí mi, àgùntà sọ ọ́ lò, àdùnmáradán. Ẹ wo, kì í ṣe pé ó ga lásán o, ọmọ dára tán ni. Tó bá sọ pé ọmọ dára tán.
O ò tí ì kí tán.
Ó tún wá lọ ṣe kí ni?
Ó ní kí ni?
Ó dá dé fún kéde ìjà wọn.
Yeah! Yeah! Ó gbé dání.
Ọmọ, ọ̀rẹ́, sórí tí mi bá sáré bọ́ta pé ah, Bọ̀dé má pa mi, ó ti sú mi.
Ó yá, tell me.
Wò ó, tó bá bẹ̀rẹ̀ eré tá à ń sọ yìí, ah, ọmọ, mo máa ń gbé bọ́dì ta.
Ní sùúrù o, ní sùúrù, babe, babe, ní sùúrù o. Mo feel pé irú Uncle Bọ̀dé yẹn, bó ṣe rọra rí tí wọ́n ga tán sí gbọ̀nlẹ̀ bẹ́ẹ̀ yẹn, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ wọn kì í last, bóyá bíi wọn 2 minutes man ló máa ń jẹ́ àbí.
Two what?
2 minutes man.
Ah, oh my goodness.
Bí Indomie àbí? Forget, orí èèyàn tó dúró tó ná tán bẹ́yìn. Kí ló ń sọ yìí?
Ó dàbí pé ìwọ yìí ó máa lójú inú.
Wo ìrí tí mo ti ń rí brother yẹn gan, mo ti ń rí pé ah, ọmọ yìí wọ́n á gbé tán ni.
Ọkọ mi ò ń ṣe 2 minutes o. Ṣé o rọ́rọ̀ tí mò ń sọ yìí? Tá a bá sì bẹ̀rẹ̀ 35 minutes, ah, 35 kìíní, 45. Eré sì nìyẹn. Wo ọ̀rẹ́, àní mo máa ń sá tí màá ti dánú pé má pa mí jọ.
Ẹ bọ̀, kí ló wá ṣèwọ̀?
Tí ò bá ń ṣe pé ó jẹ́ ọkọ ọ̀rẹ́ mi, forget ọmọ pẹ̀lú nǹkan tí mo gbọ́ ìpó.
Kí ni ò bá wá ṣẹlẹ̀?
Wo wo, ṣé kìí ṣe pé o gbárí mọ́lẹ̀ ṣá?
No, máa kàn check ẹ̀.
Ẹ́ wo, èmi ni máa padà pa ẹ́. Ah, mi ì ṣeré. Wo, ah, ó ní pẹ́ kú tó bá lọ dánwó ẹ̀ wò, má di èmi o.
Ọ̀rẹ́ mi, sórí, má jẹ́ kí ọmọ yìí, má jẹ́ kó súnmọ́ ọkùn Bọ̀dé o. Má fi òun àti ọmọ yìí, ó fi kíní ìsọ́kàn ju kí gbogbo èyí tó ń ròyìn lọ́wọ́.
Ṣé ọ̀rẹ́ mi?
Ah, irú ìrọ̀wọ́.
Ṣé ọmọ kan tó ṣẹlẹ̀? Mo ti mark face ẹ̀. Ṣé orí ilé wa yẹn? Jẹ́ gbogbo ọ̀rẹ́ tá a máa máa ṣe, má jẹ́ kó kọjá bíbá. Má jẹ́ kí n rí apẹtẹ ẹsẹ̀ lọ́nà ilé wa. Tó bá lè wá rò nìkan gan gbòòrò, má bàa mi kí o. Ó ṣe é ṣùgbọ́n.
Is that too much?
Kí ni? Ó mọ̀ sí kọjá two.
Kí ni mo sọ tó big deal?
Ọ̀gá ọ̀ mọ́mì, bọ́ ikú bàbá yẹn ó dùn mí gan ṣá.
Wo bàbá tí bá tiẹ̀ lọ, alẹ́ yìí ni wọ́n máa ṣe waking. Ọ̀la ni a máa gbé bàbá ó dìgbò ó dìgbò gbẹ̀ngbẹ̀ng báwọn onílù ṣe máa ń lò. Ah, inú mi tiẹ̀ dùn pé àjọ máa ṣe gbogbogbogbogbò dédédédédé náà ní alẹ́ yìí. Daddy Deborah wọ́n bá ní torí ìkọ́yìn àwọn tí rí kọ́yìn ti pẹ́ o, àwọn ò dẹ̀ mọ bó ṣe máa ga tó o, torí ẹ̀ làwọn ṣe máa wálé nítorí ọ̀la ló yẹ káwọn wá bọ̀ wọ́n máa mọ bọ́wọ̀n ṣe máa dé ayé ọ̀dọ̀ wa léni o. Àjọ máa ṣe wíkẹ́ àwọn tẹ̀ fẹ́ fojú àwọn ọkọ̀ ẹ̀mọ́ ni à kọ́yìn kọ́yìn ti ṣe wedding, ó ti wà lé ọkọ ẹ̀, but òun náà ń bọ̀ o, torí ẹ̀ náà ṣe ń bọ̀. Inú mi ti ẹ̀ dùn àtiwọ́ náà ẹjọ́ máa sùn bíbá ìlálẹ́ yìí ni, so tó bá di àárọ̀ ọ̀la.
Ẹ ní sùúrù, ṣebí ọ̀la gangan ni the main party.
Ẹ ọ̀la ni àbọ̀ ìní ní waking.
Ẹ kò compulsory kémi wá sí wake up now.
Àwọn pọ̀.
Màá wá lọ́la. Ẹ daddy Deborah yẹn náà, àjọ ìyá lójú party àti gbogbo àwọn tó kù yẹn, so tó bá dọ̀la. Because mo máa ní láti lọ lílé ni.
Gbogbo ọ̀rọ̀ ẹ bá yà
Ṣùgbọ́n ṣeré nìyí, ah, èní tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, màámi. Ó dà pé ẹ̀wọ̀n méjì ṣe jẹ́ ṣá. Ṣeré nìyí, lẹ́ni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ah, mi tó bẹ́ẹ̀ kí n má sunlé. Bóyá lẹ mọ bẹ́ẹ̀ ni ṣe jẹ́ ṣá.
Tiẹ̀ ní sùúrù. Tiẹ̀ ní sùúrù náà. Kí ló ń ṣe tó dẹ̀ emphasize lórí èní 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 èní? Kí ló ń ṣe ta ni ò lọ́kọ?
Ọ̀rẹ́ mi, farabalẹ̀, nǹkan tí mò ń sọ kò yé ẹ ní.
Kò yé mi.
Èmi nìkan ni mo understand. And this today, I'm talking about particularly about today, okay? Ẹ mọ bẹ́ẹ̀ ni ṣe jẹ́. 21 days.
Ṣáà ní sùúrù.
20.
Mọ́mì, ṣe nǹkan tó ṣẹlẹ̀, má worry.
Èmi àti ẹ̀ àjọ máa sùn ní ìbàyà.
Mi ní gbọ́ kú ẹ kò ní náà.
So a lè rí àwọn ọ̀rẹ́ wa tó ti pẹ́ ta ti rí gbẹ̀yìn. A lè máa lọ sí joint tá a máa lọ nígbà yẹn.
Okay. Ìyẹn náà wà òkè, ọ̀rẹ́ mi. In fact, mo máa appreciate gan tó bá lè bá mi dúró, bá mi keep company mọ́ mi wá. Ó ti yẹ. So wà pẹ̀lú wọn lẹ́nìí títí di ọ̀la. So by àárọ̀ ọ̀la ṣá, màá join yẹn, àjọ máa ṣe party yẹn, everything máa ṣe. But ṣẹlẹ̀ mi fúnra mi báyìí, àfi kí n gbé bọ́ọ̀dì ilé wa yá.
Kọ́yìn.
Ẹ ọ̀rẹ́, ọ̀rẹ́, bá mi keep company mọ́ mi dáadáa, ṣùgbọ́n.
Ẹ̀yin bo ló wá lọ sìn?
I have to go home. My husband is waiting for me. Mami, tó bá dọ̀là ṣe gbọ́, a máa pàdé party.
Ìwọ tó máa jí dé ní 7 náà ló yẹ kó lè sùn.
Ẹ má worry, mi lè dúró sẹ́ẹ̀.
Ó mà ti ń lọ.
What could be wrong? Something is going on. Mommy. Kọ́yìn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ah, ó ń sọ fún mi wípé òun lọ́ọ̀fọ̀ ọkọ òun jù mí lọ nìyẹn. Kò sí wàhálà, bó bá dọ̀là wá bá mi.
Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè.
Ọkọ mi.
Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù.
Ṣé àwọn pé mo sọ fún ẹ wípé ọ̀rọ̀ nípa olóròdé òṣòròdé wípé kò ní pẹ́ parí, tọkàn wá balẹ̀, ó ti tán náà báyìí.
Baby, I'm very, very happy.
Ó kàn jẹ́ pé nǹkan kékeré kan ló wá ba ọ̀rọ̀ jẹ́ báyìí o. Kì í ṣe pọ́pọ̀ ajẹ́ náà o. Wọ́n jẹ́ kó yé mi wípé ẹ̀yin méjèèjì pé ẹ ti fẹnu kóra yín lẹ́nu kó tó di pé mo wọlé níjọ́ yẹn. Wọ́n lẹ ti kiss ara yín.
Hey, mommy, kiss àbí kí lẹ sọ? Ordinary kissing. Ṣé mi àtọkọ mi ṣáà ní kiss ara wa ni?
Ẹ kò wá yẹ kó rí bẹ́ẹ̀ ni. Bọ̀dé ló yẹ kó ṣàlàyé yẹn fún ẹ. Ṣé orí n tó dálẹ̀ báyìí, Bọ̀dé? Nígbà tí ṣe pé ó mọ̀.
Ordinary kissing àbí o gbọ́n nǹkan tí mọ́mí sọ ni?
Máa wọ́n má worry o. Sórí kissing yẹn náà kò ń ṣe pé nǹkan tó bà gbogbo nǹkan jẹ́ o. Ó kàn yẹ pé n tẹ́ máa ṣe ni pé ẹ máa tún ní sùúrù fúnra yín díẹ̀ because àgbo tí mo gbé wá yìí sìn mímu ni. Kì í ṣe ìwọ ló máa mú o, ọkọ ẹ ló máa mú o. Ó máa mú for 21 days. Tó bá ti parí ẹ̀ ní after 21 days yẹn, ló bá tán.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù fún mi o, mi ì fẹ́ understand mọ́ bí tá a dé dúró yìí.
Èwo ni òye
Mo mà wá rògo láyé mi báyìí, irú ayé wo ni mo wá wá báyìí náà? Mọ́mí wà kí lẹ tún sọ? Ẹ tún ní àgbo 21 days, another 21 days again. Baby, you are not talking.
Má bínú, bó ṣe máa.
Ah ah.
Ṣé kò yẹ kó o sọ?
Bó ṣe Bó ṣe máa ń ṣe nílé wa nìyẹn.
Ìwọ ló dálẹ̀ báyìí.
Ilé yín bíi ti báwo?
Má bínú.
Ẹ ní kí n ní sùúrù láti jọjọ́ tí mo ti wọlé, mo ní sùúrù, mo ní sùúrù. In fact, mo ní sùúrù tí mi mọ̀ pé mo lè ní gan láyé mi bí mo ṣe wà yìí.
Mo yẹn.
Ẹ tún wá dé báyìí, ẹ tún gbàgbọ́ wá, ẹ tún sọ 21 days, ẹ tún sọ 21 days again. Baby, ẹ ṣó easy bẹ́ẹ̀ yẹn ni?
Kọ́yìnsọ́lá, ní sùúrù. Nǹkan tó bàjẹ́ yẹn náà ni kiss tẹ́ ti kiss ara yín yẹn náà ni.
Kiss.
Òun dẹ̀ ló máa gbó ìwọ kọ́. Tó bá ti mú tán, ìgbà mélòó ni 21 days fi máa pé? Tó bá ti mú tán ní 21 days báyìí, after 21 days báyìí, ó ti tán, gbogbo ẹ̀ ti parí nìyẹn. Ẹ̀yẹ kẹ́ máa ṣeré, kẹ́ máa béèrè àníyàn lọ ló dẹ̀kù. Ní sùúrù, my dear. Mo understand ẹ o, mo understand ẹ perfectly, but n tó bá yẹ kéèyàn ṣe, èèyàn máa ṣe náà ni. Kí gbogbo ẹ̀ náà lè bọ́ sí déédéé ni. Ó káre, ṣùgbọ́n Bọ̀dé, ó mọ bó ṣe máa bẹ̀ ìyàwó ẹ̀, torí ìwọ ló ṣẹ̀ báyìí.
Má bẹ̀.
Bẹ́ẹ̀ o, kò rọrùn o, obìnrin lèmi náà, kò rọrùn o. Kó dẹ̀ make sure pọ̀ mú o.
Má mú.
Mú o, wàá mú láàárọ̀, wàá mú lálẹ́, wàá mú láàárọ̀, wàá mú lálẹ́, 21 days. So after 21 days, èmi ń lọ lé mi. Make sure pọ̀ mú o.
Má mú.
Kọ́yìnsọ́lá, you are not smiling o. Eh? Ṣé mo ti ṣẹ̀ ẹ́ ni?
Ìfẹ́ dùn olóyin, olóyin, kìjì ìfẹ́ máa gbé mi lọ. Ó mọ̀ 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 mọ̀, mi ò mọnú ẹnìkan. Ìjíjí ayé mi kì í má ṣẹ̀ṣẹ̀ gbé ààyè ààyè. Kọlẹ̀kùn kó tó wọlé kó má bàa kábùkù. Kòtò ìfẹ́ jìn kó má já sọ́fìn. Ò lè wọnú omi kó.
Gbé òtútù. Mo bẹ́ fún lábàtà òun lọ́pàá lápàtà wá. Ọ̀pọ̀lọ́ níbi tútù ó bá sí i. Àríru èyí rí àfíndẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Igi gogoro má gún mi lójú òkèrè ní kówó.